Ìsìn wọ́n ní kò jẹ poison bẹ́ẹ̀ tí ń gbà yẹn sì, wọ́n á ní poison ló jẹ. Ẹ ní gbọ́ pé ẹ̀rọ kan ni wọ́n fún wọn o. Wọ́n sọ pé ẹ̀rọ kan tí wọ́n fún ló pọ̀, wọ́n á ní poison ni wọ́n ló jẹ. Àwọn boys yà wà bẹ́ẹ̀. Ẹ̀yin blogger, ẹ wà jókòó síwájú fóònù, ẹ mọ̀ náà boys yẹn ló pa. Why tí ẹ fi lè fight freedom fọmọ yìí nígbà tó gbọ́ mọ̀ pé ó clear pé a sọ pé bẹ́ẹ̀ dúró pa o? Ẹ mọ̀ sí mi gbọ́ o. Ṣùgbọ́n Mama Destiny ó láti sọ nǹkan tó sọ ọmọ yẹn fún wa. A gbọ́dọ̀ mọ nǹkan tó sọ. Ẹ̀yin ọlọ́pàá Ogun State, all the police.
Ẹ̀yin tèmi, ó tún wá ti ṣẹlẹ̀ báyìí o. Abidjan ti bọ́ta lórí ọ̀rọ̀ Destiny Boy tó kú. Ó ní tó bá jẹ́ pé lọ́dọ̀ àwọn boys ló kú sínsìn, bí ọ̀rọ̀ Naira Marley àti Sam Larry àti Mohbad, wọn àwọn bloggers oríṣiríṣi àti bọ́ta, wọn á ti máa bẹ̀rẹ̀ sí fún ogun mọ́ wọn pé kán lọ kó àwọn boys yẹn. Wọ́n nígbà tó jẹ́ ọ̀dọ̀ babaláwo ló kú sí báyìí, kí ló wá ń bà wọ́n lẹ́rù láti pe babaláwo lọ sí police station? Àwọn òde sọ pé ọba ìlú ló pa o, ṣùgbọ́n ó nídìí ọ̀rọ̀ questioning. Orí nǹkan tàmùtàmù báyìí ò lè ṣẹlẹ̀ kí everybody kan keep quiet, kí everybody kan sweep under the carpet. Abidjan ní no, ẹ̀yin ọlọ́pàá Ogun State, Governor Dàpọ̀ Abíọ́dún, wọ́n ní láti pè wá fún questioning sí police station, at least kan ṣe normal interrogation. Kò ṣe pé tí màmá yẹn máa wá debunk àti màmá ọmọ yẹn gan, wọn ní kàn pè wá sí police station. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ jẹ́ ká listen sí Abidjan. Tẹ́yìn náà bá dẹ̀ ní any opinion, ẹ bẹ̀rẹ̀ sí drop ẹ̀, because ọ̀rọ̀ yìí kò lè kàn lọ kó wá kó dẹ̀ lọ bẹ́ẹ̀.
Yà mo kí ògbó ilẹ̀ kan sí pé ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ibikíbi tẹ́ bá wà. Ẹ mú kọ́rọ̀ tèmi fẹ́ pọ̀ jù àbí wàrà mi fẹ́ pọ̀ jù lórí ọ̀rọ̀ ikú Destiny yìí. Ọmọ, ikú ọmọ yẹn dùn mí, ikú Destiny yẹn dùn mí. Tí ẹni tó bá mọ Destiny, tí ó bá bá Destiny, ọmọ yẹn, respect ọmọ yẹn ní gbogbo. Bí ó kí ọkùnrin, "Daddy mi, daddy mi" ni. Bí ó kí obìnrin, "Mummy mi, mummy mi." Á dẹ̀ máa dọ̀bálẹ̀ ni. Ikú ọmọ yẹn dùn mí. Ìyẹn kọ́ ni mo fẹ́ lọ. Gbogbo ẹ̀yin bloggers, gbogbo ẹ̀yin bloggers, ẹ mọ́ ṣọ̀tẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ pẹnupọ̀, ẹ jáde, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Destiny. Ẹ jẹ́ kí Destiny, kí spirit yẹ ò get justice lórí ikú tó pa. Ẹ jẹ́ kí daddy Àkámọ́, ẹ jẹ́ kó tiẹ̀ rí feeling pé yes, àwọn èèyàn jáde fókù ọmọ àwọn yẹn. Gbogbo family Adésínà, mo fẹ́ kẹ́ mọ kinní kan, ẹ mọ̀ dáadáa pé ẹ̀yin lẹ bí Destiny tó tọ́ bẹ́ẹ̀. Ọmọ yẹn, ọmọ ogun ayé ni o. Ikú tọmọ yẹn kú yẹ kú ẹ̀sìn ni, ikú nira ni. A ò dẹ̀ ní gbà á àfi tá a bá mọ ikú tó pọ̀ ọmọ yẹn. Ẹ̀yin bloggers, ìjẹ́ pé ìṣẹ́ máa fi jáde lórí ọ̀rọ̀ Destiny. Ẹ máa gbọ́ ìkan mẹ́ta máa kọ fún yín ni máa sọ̀rọ̀ fún yín sí tẹ́fìrí wípé Destiny láti gba justice, bàbá ẹ̀ ní láti gba justice lórí ikú tó pọ̀ mẹ́. Èkíní, inú interview tí mummy Destiny grant tó ṣe, ìyá Destiny sọ kíní kan nú ẹ̀. Mummy Destiny ní ọba ẹ̀dùn sọ wípé tí àwọn náà bá tún ní nǹkan tán lè máa gbé wá láti ta wá máa lò fún Destiny, wípé à lè máa gbé ọkàn àwọn máa lò fún o, kò pọn dandan kó jẹ́ tọ̀dọ̀ òun nìkan o. Ení nìyẹn. The same video yẹn, ìyá Destiny tó wá continue náà wípé wọ́n sọ oògùn kan fóun pé tóun bá lo oògùn yẹn, wípé ara Destiny máa yá. Ó lóun ọ̀ràn yẹn lóògùn yẹn o, òun fúnra ara òun lòun sá lọ sí ìyànà lógbò, òun lọ ra oògùn yẹn láti wá lò fún Destiny. Ó nígbà tó ń débẹ̀, ọba ìlú gba oògùn yẹn lọ́wọ́ òun, ó dànù. Ẹ̀ṣẹ̀ ní number one. Wàhálà ọba ìlú náà lò ní pé táwọn náà bá ní nǹkan tá a sọ wọn pé ó lè máa rẹ̀ yá, wọn gbé akọ àmọ́ lò fún un. Now woman yẹn, ó ní òun ló wọn ní oògùn tó ń lè lò rèé, wọ́n dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n da oògùn yẹn nù. Ọba ìlú ẹ̀ kan lò fún un. Ení nìyẹn. Ẹlẹ́kejì, ẹ rántí bàbá Destiny níjọ́ Saturday tọmọ yẹn fẹ́ kú gangan gan, ó wà ń bẹ̀, ó ń tọ́jú ọmọ ẹ̀ fúnra ẹ̀ àti fádà. Ó wá sá lọ sọ́tún, sá lọ sósì, wọ́n gbómi àdúrà fún un pé kó lọ fomi yẹn wẹ̀ fọmọ yẹn. Tó bá fomi àdúrà wẹ̀ fún Destiny, wọ́n dára Destiny ó yà, ara ẹ̀ máa balẹ̀. Ẹ jẹ́ ká gbà pé bẹ́ẹ̀. Ọmọ èèyàn ló, Ọlọ́run ló ní ìwòsàn.
Kò yẹ sí Ọlọ́run ló máa mú yẹn, ló máa mára dá. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ pé wọ́n ní tó bá fomi yẹn wẹ̀ ẹ́, ara ẹ̀ ó balẹ̀. Wọ́n gbómi débẹ̀ mọ́ ìfòmí pípí ẹ̀. Àkàmú bàbá Destiny gbómi sílẹ̀ pé òun fẹ́ fi wé ọmọ òun. Ọba ìdúró mi yẹn nu pocket pé omi àdúrà. Àkàmọ́ gbé omi yẹn, ẹ sọ́rí, ọba ìlú gbé omi yìí, ó lọ yí omi yẹn dànù. Ó ní kọ́ wọ́n wá lọ gbé ògógóró, wọ́n wá bo ògógóró sínú pọ́ọ̀tì, wọ́n á fomi là á, omi díẹ̀ là á, kó lọ fi wẹ̀ èèyàn. Àkàmọ́ wá ń béèrè pé, ah, omi àdúrà tó ń gbé wá náà kò fi wẹ̀ ọmọ rẹ̀ ó yà. Ọba ẹ̀dùn nírọ́, kò lè fomi àdúrà wẹ̀, omi tí ó fi wẹ̀, ọṣẹ dúdú àtògógóró. Lórí example tẹ́mi ṣe lọ́wọ́n àwọn oníṣẹ́ ìtàn súnmọ́ mi tí mo bi léèrè, wọ́n jẹ́ kó yé mi wípé lọ́dọ̀ tàwọn o, àwọn ò kì í fi ògógóró fi wẹ̀. Lóòótọ́ ìṣẹ̀ṣe máa ń lo ògógóró, wọ́n máa fi bọ àwọn òòṣà wọn, ṣùgbọ́n pé kí wọ́n fi wẹ̀, wọ́n láwọn ò mọ irú iṣẹ́ tí yẹn jẹ́. Ọbẹ̀ ẹ̀dùn fúnra rẹ̀ ló mọ irú iṣẹ́ tí yẹn jẹ́ pé wọ́n da ògógóró sómi, kó ògógóró pọ̀ jómi lọ, pọ́n lọ fi wẹ̀. Wọ́n nítorí ògógóró máa ń ta àyàn, wọ́n dà sọ́ọ̀fù kó ń ta àyàn lọ́fọ̀ ká tó wá ní pé wọ́n á fi wẹ̀. Ìyẹn kọ́ ló kẹ́ èmi. Ọba ẹ̀dùn lè mọ ọ̀nà tó ògógóró láti fi wẹ̀, ó lè mọṣẹ́ tó fẹ́ fi ṣe. But why tó fi da omi àdúrà tí àkàn bàbá Destiny, bàbá ọmọ fúnra rẹ̀ tọrọ gbé wá, tó fi da omi yẹn nù? Ṣe ti báyìí sódi méjì. Ẹ jẹ́ kẹta, ẹ jẹ́ kí n já yín tán. Ogun ọ̀la ní fídíò kan tó jáde tí Destiny wà nù mọ́tò pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn teams ẹ̀, tí kinní tó ń ṣe Destiny yẹn tó ń wọ́n ọmọ yẹn nu mọ́tò. Àwọn bọ̀bọ̀ wọ̀nyí, àwọn ọ̀rẹ́ wọ̀nyí, bóyá àwọn team wọn yẹn, wọ́n struggle, wọ́n revive life ẹ̀ padà, wọ́n ṣe hit chest ẹ̀ ni wọ́n pè é. A rí i pé wọ́n try a lot tí Destiny sí jáde padà, àbí kìí ṣe bẹ́ẹ̀ ni? Now, ẹ̀yin bloggers, this is the question for you. Tó bá jẹ́ pé Destiny ó ṣe bẹ́ẹ̀ give up nínú mọ́tò yẹn, àwọn boys wọ̀nyẹn, níbo ni wọ́n máa wà ń sìn? This is the question fún gbogbo ẹ̀yin bloggers tẹ̀ mọ́ sọ̀rọ̀. Níbo ni wọ́n máa wà? Ẹ wà jáde, ẹ máa pariwo, ẹ máa sọ̀rọ̀ pé gbogbo àwọn tó wà ní mọ́tò yẹn, wọ́n lọ kó gbogbo wọn. Ẹ jẹ́ kí n sọ fún yín o, ọmọ ẹgbẹ́ bó ṣe ṣẹlẹ̀ ni a ní gbọ́ kankan nípa òkú òru tó ń sọmọ yẹn o. Ìyá Destiny will never ever come out and tell us that òkú òru ṣe. Kódà táwọn boys yẹn tó bá kó wọn sí station, tó bá rí pé Destiny sí kìíní pé kìíní kan, màmá ẹ̀ sọ pé lóòótọ́ lára wọn ò yá. Kódà níbi 2 years ago ni wọ́n dẹ̀ ti tọ́jú ara ẹ̀, ti yá, ó ti lọ play, ó ti lọ show. Ǹjẹ́ gbọ́ anything tó bá jọ òkú òru lẹ́nu wọn? Ẹni bẹ́ẹ̀ ni ti ni o. Wọ́n á kó gbogbo blame yẹn, wọ́n á náà ọmọ yẹn, àwọn boys yẹn mi tiẹ̀, wọ́n á náà wọ́n ni wọ́n pa àwọn ọmọ yẹn wà ní prison sí, wọ́n á tì wọ́n mọ́bẹ̀. Ṣùgbọ́n ṣé pé ó rí iye nímọ̀gùn tàìsàn ló pọ̀. Ọlọ́run tó máa kó àwọn boys wọn yẹyọ tí ò fẹ́ bó ṣe àṣẹbí olóyè Ọlọ́run tó fi ẹ̀mí Destiny lẹ̀ padà fún wọn láti mọ̀ fi kó máa boys wọn yẹn. Ẹ̀yin blogger, ẹ mọ̀ pariwo boys yẹn o. Ìsìn wọ́n ní kò jẹ́ poison bẹ́ẹ̀ tí ń gbà yẹn sì, wọ́n á ní poison ló jẹ́. Ẹ ní gbọ́ pẹ́rọ̀ kan ni wọ́n fún wọn o. Wọ́n sọ pẹ́rọ̀ kan tí wọ́n fún ló pọ̀ o. Wọ́n á ní poison ni wọ́n ló jẹ. Àwọn boys yẹn wà bẹ́ẹ̀. Ẹ̀yin blogger, ẹ wà jókòó síwájú fóònù, ẹ mọ̀ náà boys yẹn ló pa. Why tí ẹ fi lè fight freedom fọmọ yìí nígbà tó bọ́ mọ̀ pé ó clear pé a sọ pé bẹ́ẹ̀ dúró pa o? Ẹ mọ̀ sí mi gbọ́ o. Ṣùgbọ́n Mama Destiny ó láti sọ nǹkan tó sọ ọmọ yẹn fún wa. A gbọ́dọ̀ mọ nǹkan tó sọ. Ẹ̀yin ọlọ́pàá Ogun State, all the police in Ogun State, ẹ mọ̀ ṣe báyìí o. Ẹ ṣẹ̀tọ́ o, ẹ ṣí ẹ̀tọ́. You need to invite Ọba Ìdú, Babaláwo Ọba Ìdú, for interrogation. You need to invite Mama Destiny for interrogation. Tí Mama Destiny ò tiẹ̀ need, kò need investigation, she supposed to go to prison, torí voice mail yẹn ti prove pé ọlọ́pàá ọmọ ẹ̀, ọlọ́mọ àwọn onílé tó ń kọ́ lórí kò ní parí, ó ní kò ní parí ẹ̀, ó ní sọmọ nìyẹn, ọmọ yẹn dẹ̀ kú, kò ní lè parí. Ó ní ṣèbò lówó ló ń fúyàwó lówó, ó ní Kò ní ní kọ́bọ̀. Ọmọ yẹn ò dẹ̀ lówó tó fi kú mọ́. Oníṣèbí ó bímọ, ó ní kò ní rọ́mọ yẹn tọ́. Ọmọ yẹn ò dẹ̀ rọ́mọ yẹn tọ́. Gbọ́dọ̀ gbogbo àwọn tó ti sọ jáde yìí, evidence prove pé yes, èpè ẹ̀yẹn help àràrà bọ́ọ̀bù lọ́wọ́ ìyá Destiny need to be interrogate. Ó ní need to be interrogate. Ẹ̀yin ọlọ́pàá Ogun State, please, gbogbo ẹ̀ tó bá gbọ́ fídíò, ẹ bá ń share fídíò ìkọ́dọ̀ àwọn ọlọ́pàá Ogun State. We want to know what exactly by that boy. Okay, fine. Nígbà tó bẹ ẹ̀dùn mọ̀ pé Destiny nǹkan tó ń ṣe agbára wọn ò gbé for 2-3 days tó ti wà tó ti dé mọ́nu ilé, why tí òfin ní kó gbé, kó máa gbé lọ sí hospital? Now, nígbà tí bàbá ọmọ yẹn strong pẹ̀lú ọmọ yẹn tó ń dá nìkan drag life ọmọ yẹn láti pé kọ́ mọ́ lọ, ọba ẹ̀dúnlẹ̀ wà ló lè sùn, ó lè forí ọrùn. Ìyá Destiny náà wà lé wọ́n pé ó sùn ọ̀hún ọrùn ọmọ yẹn dẹ̀ ń gbòòrò kú títí tẹ̀mí fi bọ́ lẹ́nu ọmọ yẹn. Now, tí bàbá ọmọ yẹn wá ń ké nígbà tó ní pa ọmọ ti give the ghost, ọba ẹ̀dùn wá jáde, ó wá ní kó ti kú. Owó tí ò lè nǹkan fi gbọ́mọ yẹn lọ sí hospital, ó wá ní ó wá pé mọ́tò kan gbé òkú lọ sí hospital. Now, he helped them pay for the hospital láti ẹ̀ bá òkú ọmọ yẹn díjọ́ kejì. Hospital tó gbé ọmọ yẹn lọ, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀ láti invite doctor hospital yẹn tó wà ní shift duty níjọ́ yẹn. Kí ni report tí wọ́n kọ́lẹ̀? Ṣé wọ́n gbọ́ ọmọ yẹn díbẹ̀ láàyè ni àbá gbẹdọ̀kù? Ìjẹ́ tí yẹn bá kú sí hospital, tá gbé wá báyìí, tá brought here by death tó ti kú, wọ́n láti invite ọlọ́pàá kó wá rí láti fẹ́ kó issue death certificate yẹ. Kí ni report táwọn hospital yẹn tí wọ́n drop tá gbélẹ̀? Wọ́n yẹn bá wò kú sínú hospital, ọmọ tó ti kú, wọ́n lè gbà wọ́n tó sọ wọ́n tọ́ yẹ ìjọ kejì. Agreement wọn ló wà láàrin wọn? Report wọn hospital yẹn drop down? A gbọ́dọ̀ mọ̀. Ẹ̀yẹ ọlọ́pàá, ẹ lọ ṣe gbogbo iṣẹ́ yín. Destiny ò kì í sọmọ ọmọ àkàmọ́ nìkan o, kì í sọmọ Adesina family nìkan, ọmọ yẹn ọmọ gbogbo ayé ni o. We want to know exactly what by that boy. Ọlọ́run ló ń pààyàn, but kí lakitiyan tí yẹ tó ṣe? Kí lakitiyan tí bàbá ẹ̀ ṣe? Police, you know how to do your work. We can't teach you. We just want to know exactly what pa the boy. A gbọ́dọ̀ mọ nǹkan tó pa Destiny. We really need to know, really need to know. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin bloggers, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ Destiny, ẹ má sinmi lórí ẹ̀. Question mẹ́ta: ṣé tí Destiny bá kú sínú mọ́tò yẹn, ṣáwọn boys yẹn bá wà ń tán sí, wọ́n á ti kó wọn sínú ilé o, wọ́n á ti kó wọn sínú ilé. Ẹ̀yin blogger, ẹ̀ máa jáde pé àwọn ló pa o. Àní gbọ́rọ̀ wọn, àní dákọ̀ kú òru o, wọn àní dákọ̀ ẹ̀rọ kan ló mú tó fi pọ̀ o, tó fi bí o. Wọn á ní pé ìtàn fún jẹ́bi tán ti bọ̀ lọ́mọ yẹn ò lè survive tó kú sí. Ìyá Destiny ọmọ ìfara wo làánà pọ̀mọ̀ òun ni o. Àwọn ọmọ òun ti yá láti bíi 2 years ago o. Police, ẹ jáde sọ̀rọ̀ yìí. Ẹ ní láti invite the people wọn kẹ́ interrogate wọn. Gbogbo ayé fẹ́ mọ kú tó pa Destiny. Àgbàpọ̀ ló ń pààyàn, but ṣé kú yẹn ṣó wá lọ́nà ẹ̀tọ́? Òkú òde sọ yìí, òkú òru yóò sọ̀rọ̀ láti kékeré o. Òkú òru yẹn bẹ̀rẹ̀ nígbà tọmọ yẹn tó níyàwó. Ẹ dẹ̀ rántí pé ìyá Destiny ló bá ọmọ yẹn náà jà títí tó lé ìyàwó àkọ́kọ́ ọmọ yẹn lọ, first wife rẹ lọ, kó tó di pé fẹ́ lẹ́yìn. Ṣé torí 300 tọmọ yẹn kó fún ìyá tó kó fún ìyàwó ẹ̀ níyà ẹ̀ torí ẹ̀ bá a jà ní lọ́ fi ṣàwọ̀ èpè tọmọ yẹn fi kú ni? Tó wà ní pé wọ́n ló kú òru, òkú òru kíkọ́ òṣì ọmọ yẹn. A gbọ́dọ̀ mọ nǹkan tó ṣe ọmọ yẹn tọmọ yẹn fi kú. Please, Nigeria Police Force in Ogun State, ẹ bá wa ṣiṣẹ́. Please help us. We just want to know. Ẹ bá wa interrogate àwọn people wọ̀nyí. We really want to know exactly what pa the boy. Gbogbo bloggers, ẹgbẹ́ o, ẹgbẹ́sẹ̀ yìí o. Gbogbo ẹ tó bá gbọ́ fídíò, ẹ máa share kiri. Please, if it truly you are abiyamọ, ó dẹ̀ ní ọmọ nǹkan tí ọmọ ń ṣe lára, ẹ jọ̀ọ́, ẹ ṣí àṣẹ ẹ̀kọ́ máa rìn jìnnà. Ẹ jọ̀ọ́, ọgbà ọdún àwọn ọlọ́pàá Ogun State, wọ́n gbọ́dọ̀ gbé ọgbà ẹ̀dú gbọ́dọ̀ invite láì fọ́ interrogate yẹ. Ìyá Destiny gbọ́dọ̀ jáde. Bàbá ẹ, family Adésínà, ẹ mọ̀ sùn o. Ọmọ yẹn gbọ́dọ̀ lọ báyẹn for nothing. Bọ́ ẹ jẹ́ nìyẹn. Ire o.